Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala tí a fi máa kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun la pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa o. Àwọn ni wọ́n máa bá wa yànnàná kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Bẹ́ẹ̀ ni, ìlú mọ̀ọ́ká àti alẹ́nulọ́rọ̀ láwùjọ ó ní àlejò wa. Wọ́n ti fìgbà kan jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ ni wọ́n sì jẹ́ olóṣèlú bákan náà. Bákan náà ni wọ́n jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ àti alẹ́nulọ́rọ̀ lórí ohun tó ń lọ nínú ìlú. Orúkọ àlejò wa ni Ẹni Ọ̀wọ̀ Akíndéòsè Olúwaṣíjìbòmí. Olúwaṣíjìbò èmi náà o.
Àbí o.
Gbogbo wa náà.
Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire.
Olúwaṣíjìbò Nàìjíríà.
Àmín, àmín.
Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀.
Àmín. Àmín, àmín, ẹ̀ pọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò wa fún tòní.
Ẹ ṣé gan, àdẹ̀kú ọdún tuntun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé gan.
Inú wa dùn láti rí yín. A kú ọdún tuntun.
Ọpẹ́ ní fọ́lọ́run, àríra wa pẹ́pẹ́.
Ṣeun.
Àmín.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ fún tòní, ó ní èyí tó ti ń jà ràìnràìn lẹ́nu ọjọ́ mélòó kan ní ìpínlẹ̀ Rivers, tó ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers bí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí gùn lé ìgbésẹ̀ láti yọ gómìnà àti igbákejì gómìnà ní ìpínlẹ̀ Rivers kúrò nípò. Òun la pe àkòrí rẹ̀ ní yíyọ gómìnà àti igbákejì gómìnà ìpínlẹ̀ Rivers lẹ́ẹ̀kejì, ṣé ìgbésẹ̀ tó tọ̀nà ni àbí ìgbésẹ̀ tí kò tọ̀nà? Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò wa.
Ẹ ṣé gan.
Lọ́wọ́lọ́wọ́ báyìí ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers ni wọ́n tún bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ lórí ìfẹ̀sùnkàn ṣíṣe owó ìlú báṣubàṣu. Wọ́n sọ pé gómìnà ìpínlẹ̀ Rivers pé ó wó ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ ọ̀hún àti pé kò ṣe ètò ìṣúná fún ti ọdún yìí. Bákan náà ni ó sì tún ná owó tó kọjá ohun tí ó wà nínú àbá ètò ìṣúná. Nítorí ìdí èyí, wọ́n sọ pé àwọn ti gùn lé ìgbésẹ̀ láti yọ gómìnà àti igbákejì rẹ̀ kúrò nípò lẹ́lẹ́ẹ̀kejì. Àlejò wa, ṣé eléyìí tọ̀nà àbí kò tọ̀nà?
Ẹ ṣé. Ọ̀rọ̀ yẹn, ṣe mọ̀ pé ó ṣe díẹ̀ tó ti bẹ̀rẹ̀. Ó ṣe díẹ̀ tí ọ̀rọ̀ yẹn ti ń jà ńlẹ̀. Ohun tó dẹ̀ ṣokùnfà ọ̀rọ̀ yẹn ni pé ọ̀gbẹ́ni mínísítà tó jẹ́ gómìnà bẹ̀ tẹ́lẹ̀, ó ní èròǹgbà láti di òpó Rivers State mú
lórí ọ̀rọ̀ òṣèlú.
Lórí ọ̀rọ̀ òṣèlú, kó máa lo ẹni tó wà lórí àga yẹn gẹ́gẹ́ bí ẹni tóun lè máa pè kó máa ṣe lè tó wù ú.
Tọwọ́ ẹ̀ ká.
Tá a bá ti ní èròǹgbà míì pé nǹkan míì tún wà tó fa rúkèrúdò yẹn, á jẹ́ pé a fẹ́ ṣòótọ́. Àwa olóṣèlú dẹ̀ ní a rí ọ̀nà ńlẹ̀, a máa gbabi tí ò sí ọ̀nà. Lára àwọn nǹkan tí ò jẹ́ kí Nàìjíríà ò ní tẹ̀síwájú nípa ọ̀rọ̀ òṣèlú àwarawa nìyẹn. Tẹ́ bá wo àwọn orílẹ̀-èdè míì tó yẹ pé wọ́n ń ṣe democracy, ìjọba àwarawa tó ń ṣe, bá a ṣe ń ṣe bí ìkan náà ṣe ń ṣe. Nígbà tí èèyàn kan bá ti kúrò nípò gómìnà, kò láṣẹ láti tún máa darí gómìnà tó wà ńbẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí, a fẹ́ jẹ́ kí gómìnà kan, tí gómìnà kan bá wà lórí oyè, á ti máa wo ẹni tó máa wọlé síbẹ̀. Ní ìgbà tí àwa bẹ̀rẹ̀ sí ní òye òṣèlú díẹ̀díẹ̀, a rí i pé nígbà ayé àwọn bàbá wa Awólọ́wọ̀ yẹn, wọ́n pe pátì kan ní UPN nígbà yẹn táwa mọ̀ dáadáa, Unity Party of Nigeria. Ẹ rí i pé àwọn gómìnà tó wà ńgbà yẹn, àwọn gómìnà tó wà ní Èkó, tó wà Lagos, tó ń pè ní Lobo State, Lagos, Ògùn, Ondo, Bendel ńgbà yẹn àti Ọ̀yọ́, wọ́n ní ètò òṣèlú tí pátì gbé sílẹ̀ fún wọn, ẹlẹ́ka mẹ́rin, four cardinal programs. Ohun tó ń ṣe lọ́yọ̀ọ́ náà ń ṣe ní pátì ní control. Kì í ṣe gómìnà ló jẹ́ olórí pátì ńgbà yẹn, alága pátì ní state òun ló jẹ́ olórí. Olórí pátápátá wá jẹ́ national chairman. Ṣùgbọ́n nísìnyí tí Rivers State yìí tó ń sọ pé wọ́n fẹ́ yọ gómìnà wọn, àwa mọ̀, èmi mọ̀ ní tèmi ò, tẹ́lòmíì bá ń parọ́, èmi ò lè jòkó kí n máa sọ nǹkan tí mo mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Kì í ṣe pé gómìnà ṣe ẹ̀ṣẹ̀, bí kò jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé Ọ̀gbẹ́ni Wike fẹ́ máa fa okùn ìjọba abẹ kó dì í mú. Ibi tó bá ní kẹ́sìn ìjọba lọ Kó lọ.
Ní kó lọ.
Ohun tó wà níbẹ̀, tẹ́ bá wo ìgbà tí rúkèrúdò yẹn bẹ̀rẹ̀, tí president pè wọ́n, ẹ rí i pé nígbà yẹn àwọn ọmọ ilé ìgbìmọ̀ 27, 27 tàbí bẹ́ẹ̀, àwọn náà sọ pé wọ́n kúrò ní ẹgbẹ́ umbrella Tán lọ sí ẹgbẹ́
PDP.
Ẹgbẹ́ Onígbàálẹ̀.
onígbàálẹ̀. Gbogbo wa la rí i. Ṣùgbọ́n ìgbà táwọn aṣáájú wa ti sọ pé ohun tá a bá rí kọ́ la rí, ẹ rí i pé kò sóòdodo, kò sóòótọ́ kankan ní ọ̀rọ̀ tó ìpìlẹ̀ yẹn tí a ti fi òótọ́ múlẹ̀, òun ló tún jà ràìnràìn báyìí. Tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ yọ, kò ń ṣe nǹkan tó burú tí ọmọ tí gómìnà bá ṣe nǹkan tí ò dáa, tí ilé ìgbìmọ̀ aṣòfin bá sọ pé nǹkan tí ò dáa ni gómìnà ṣe, àwọn aráàlú gan á ti mọ̀ pé nǹkan tí ò dáa ni gómìnà ṣe. Àwọn aráàlú ló máa kígbe pé gómìnà ń ṣe nǹkan báyìí.
Ṣe nǹkan tí ò dáa o.
Àwọn á wá fetí sílẹ̀ nítorí àwọn náà ṣaṣojú fún àwọn èèyàn tó yàn wọ́n sípò. Wọ́n á wá bá wọn sọ̀rọ̀, nǹkan tí gómìnà yìí ń ṣe yìí, ó dẹ̀ dáa o. Àwọn aráàlú á sọ pé kò dáa. Nígbà tán bá rí òfin tuntun pé kò dáa, wọ́n á bá gómìnà sọ̀rọ̀. Tó bá jẹ́ ẹgbẹ́ kan náà jìjọ wà, tó bá dẹ̀ jẹ́ opposition wà, ìjà yẹn á dé ibi tí àwọn ẹgbẹ́ tí gómìnà wà yẹn tí wọ́n ti máa pe gómìnà, àwọn tó bá tó jẹ́ majority, wọ́n á pe gómìnà pé nǹkan tó ń ṣe yìí kò dáa, kò dáa. Ìyẹn alága ẹgbẹ́ ni ló máa pe gómìnà. So nígbà yẹn nǹkan lọ déédéé. Tí gómìnà bá ṣẹ̀, tó bá ṣẹ̀, á mọ̀, aráàlú á mọ̀ pé lóòótọ́ ló ṣẹ̀. Wọ́n á ti kígbe ẹ̀ fún àwọn aráàlú pé gómìnà ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí.
Ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó ti ní ìrírí lórí ọ̀rọ̀ òṣèlú àti bí a ti ń ṣe ètò àti bí a ti ń ṣe òṣèlú nílé ìgbìmọ̀ aṣòfin, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers wọ́n fi ẹ̀sùn níná owó tó tó bílíọ̀nù lọ́nà 800, ìyẹn 800 bílíọ̀nù náírà, wọ́n fi kan gómìnà Fubara.
Bílíọ̀nù.
Bákan náà ni wọ́n sọ pé kò ṣe ètò ìṣúná, àti pé wọ́n tún sọ pé fi ẹ̀sùn kàn pé ó wó ilé ìgbìmọ̀ aṣòfin tí àwọn ń lò. Ìbéèrè mi ni pé gẹ́gẹ́ bí ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, ṣé ẹ̀sùn wọ̀nyí tó ìdí tí a fi lè yọ gómìnà?
Ẹ jẹ́ ń dá yín lóhùn báyìí torí àwọn olùwòran wa. Kò sí ẹ̀sùn tán lè fi yọ gómìnà tó bá jẹ́ òótọ́. Ṣùgbọ́n pé wọ́n ka ẹ̀sùn sí ẹsẹ̀ gómìnà, ìyẹn ò kì í ṣe pé kò lè ṣeé ṣe. Ohun tí mò ń sọ ni pé a lè ka ẹ̀sùn, ẹ̀sùn yẹn lè má ní Ó lè má ní nǹkan kan tó lè gbé dúró.
Ó lè má nídìí.
Gẹ́gẹ́ bá ẹ ṣe sọ, ẹni wọ́n sọ pé ó wọlé
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Kí ló fà á tó fi wọlé ìgbìmọ̀ aṣòfin? Àábi gómìnà. Wọ́n lè set up probe, àwọn tó máa ṣèwádìí. Ìgbà yẹn náà máa rí ẹ̀sùn tó jinlẹ̀ láti fi kan gómìnà.
Ṣe lérò pé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers, ṣe lérò pé wọ́n ń gùn lé àwọn ìlànà tó yẹ kí wọ́n gùn lé lórí ọ̀rọ̀ yìí?
Ìlànà wà bá a ṣe lè yọ gómìnà. Ohun tí mò ń sọ ni pé kò sí assembly tí ò lè gbé ẹ̀sùn kan gómìnà. Wọ́n lè ní nǹkan tó ń wá tó ń fẹ́ gbà lọ́wọ́ gómìnà, wọ́n á dẹ̀ gbé ẹ̀sùn kalẹ̀.
Ó nídìí o, kò nídìí o.
Ó nídìí kò, àwọn ẹ̀sùn tí ò nídìí ló máa ń pọ̀ jù. Ṣùgbọ́n ohun tó burú ń bẹ̀ ni pé tán bá ti ní baba nígbẹ́jọ́, ẹ̀sùn yẹn á wá máa dàbí ẹni pé ó ní ẹsẹ̀ ńlẹ̀.
Àwọn lẹ́sẹ̀ ńlẹ̀.
Ṣe lérò pé irú ẹ̀sùn tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe lérò pé kò nídìí, àbí kí lẹ fi lè sọ pé kò nídìí?
Ẹ̀sùn tó wà ẹ̀sùn tó wà ní Rivers, ohun tí mò ń sọ nìyẹn. Ẹ̀sùn tó wà ní Rivers òun ni pé ọ̀gbẹ́ni Wike mú èèyàn sórí oyè tí ò yẹ kó tiẹ̀ rí bẹ́ẹ̀, torí ó jẹ́ nǹkan tó ń banú èèyàn jẹ́ tó bá sọ pé ìwọ, pé èmi Democrat, pé à ń ṣe democracy.
Èèyàn kan kọ́ ló máa mú èèyàn kan sórí oyè. Àwọn aráàlú ló yẹ kó dìbò.
Ló yẹ Kó dìbò.
Tẹ́ bá ti ń gbọ́rú ìyẹn, ó já sí pé àwọn aráàlú ò dìbò, àwọn kan ló kàn lọ kọ ìbò yẹn, pé àwọn tó lágbára tán ní sójà, tán lọ́lọ́pàá, tán ní gbogbo ẹ̀ náà lọ jòkó síbi kan tán kọ. Ṣé bí gbogbo wa mọ ìtàn adẹ̀ rí gbogbo ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ọjọ́ kan wà tí mo rí fọ́nrán kan tí wọ́n ti ń na àwọn àgùnbánirọ̀ ní ìgbà ìbò yẹn. Mo sọkún lálẹ́ ọjọ́ yẹn, torí ẹni tó bá bímọ, tó bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, inú ẹ̀ ní dùn sí. Ṣé torí ìbò yìí nísìnyí, ó fi tipátipá gbéyàn sórí àléfà, ó dẹ̀ fẹ́ fi tipátipá gba agbára tó wà lọ́wọ́ ẹni tó bá wà lórí àléfà? Bó ṣe wù débẹ̀, ìyẹn ò matter. Tó bá ti wà lórí àléfà yẹn, bíi ti Nigerian system ṣe wà, tó bá ti wà lórí ìjòkó, gbogbo ẹ̀tọ́ gómìnà, gbogbo agbára tí gómìnà ní nínú ìwé òfin Nigeria constitution wa, ó ti wà lọ́wọ́ Fubara.
Agbára ti wà lọ́wọ́ ẹ̀.
Nígbà tí bàbá wa aṣíwájú tó wà lẹ́kọ̀ọ́, ẹ mọ̀ tó bá bàbá Ọbásanjọ́ fà ní. Nígbà tí Wike wà ní Rivers lọ́dún 8, ẹ mọ̀ tó bá Buhari àti tó bá Buhari fà ń gbà yẹn ni. Ẹ mọ̀ tó bá Buhari fà ń gbà yẹn ni. Ṣùgbọ́n wọ́n ní abẹ́ni lórí kì í fẹ́ kán mú
Ìdà kọjá lẹ́gbẹ̀ẹ́ o.
Yín tẹ́ ẹ lè gbà kán ṣe sí yín, Ẹ fẹ́ ṣe sẹ́lòmíì.
Ẹ̀ ń ṣe fẹ́ lòmíì.
Ẹ wo ilé ìgbìmọ̀ ńlá, ó ní agbára láti yọ gómìnà, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ ọ̀nà tó máa tọ̀ débi tán ti máa yọ gómìnà ó wà náà. Bó bá ṣe lè já síre lèmi ò mọ̀ léléyìí ò ní ti Rivers yìí, mi ò mọ̀, torí gbogbo àwọn olóṣèlú tó bá ní, tó bá fẹ́ sọ òótọ́ fúnra wa, kò sẹ́ni tó yẹ kó kọ́mọdé méjì máa jà ká gbà wà, àfi àgbà tí ò bá ní ìbẹ̀rù Ọlọ́run ló máa sọ pé òun ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tán bá wọn méjèèjì bá rojọ́.
Tó bá rojọ́.
Ká má tí ì sọ eléyìí tó jẹ́ pé gbogbo wa fojú wa rí. Àwọn kan decamp, wọ́n kúrò ní ẹgbẹ́ tán wà, wọ́n lọ sẹ́gbẹ́ mi. Àwọn àgbààgbà kan dẹ̀ ń sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ kíní kan wọn, láì jẹ́ pé wọ́n forúkọ ní register míì, àwọn tó mú àsíá party kan tán mú dání tán dẹ̀. Irú àwọn nǹkan wọ̀nyí ni ò jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó lójú. Nítorí kíni? Ẹ wò, lọ́jọ́ tí Wike máa sọ̀rọ̀, ó ní owó kan wà táwọn kan fẹ́ wá fẹnu sí, táwọn fẹ́ ganu sí.
600 bílíọ̀nù náírà.
600 billion. Ẹni psychologist tó bá gbọ́ yẹn, a ti mọ̀ pé n tó jẹ́ wàhálà Rivers ó ní ọ̀rọ̀ owó.
Ibẹ̀ gan nìyẹn. Owó.
Ọ̀rọ̀ owó ni o. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin tán bá fẹ́ gba nǹkan lọ́wọ́ gómìnà tí ò dẹ̀ jẹ́ tiwọn, wọ́n lè fi ẹ̀sùn kàn. Ẹ̀sùn yẹn lè má nídìí.
Ẹ àmọ́ àlejò wa.
Ṣùgbọ́n gómìnà yẹn, àwọn kan á bẹ̀rẹ̀ sí bá fa wàhálà. Àwọn tó wà tó jẹ́ ọmọ ẹgbẹ́ gómìnà yẹn gan, wọ́n tún lè dẹ wọ́n sí pé, "Ah, ó jẹ́ lọ gba, kó jẹ́ lọ bá àwọn people, kó settle pẹ̀lú wọn, kó settle pẹ̀lú." Òṣèlú ló ń pè yẹn, ṣùgbọ́n òṣèlú tí ò dáa ni. Torí gómìnà tẹ́ni ó wọlé, ẹ gbé probe sílẹ̀, report yẹn wà ní white paper, gómìnà ṣẹ̀ tí gómìnà àgbọ́tẹnu gómìnà, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ṣé bí ìjà ló ń bẹ̀rẹ̀ sí jà ń bẹ̀ tán sọ pé àdó kan bú tó jó bẹ́ẹ̀ tó jó lára bẹ́ẹ̀, tí gómìnà dẹ̀ sọ pé ó ní ilé yẹn ò ṣeé gbé fún àwọn kọ́ má lọ wó lù wọ́n.
ọmọ ilé ìgbìmọ̀
A mọ̀ pé òótọ́ lè má sí ńbẹ̀, ṣùgbọ́n ẹ rí i pé tí wọ́n bá ní kí àwọn technicians, àwọn civil servant tó wà ní ìdí kan máa wọlé bóyá ó ṣe gbé, tí wọ́n bá kọ report, tó bá jẹ́ èèyàn gómìnà, á kọ pé ilé yẹn gan ó ti fẹ́ collapse. Gómìnà á dẹ̀ sọ pé òun ò fẹ́ dúró kí ilé wó lu àwọn Pé ẹ̀yin èèyàn wa ní Rivers, ẹ fẹ́ kí àwọn aṣojú yìí kan kú sábẹ́ ilé tó wó ni?
àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin.
Ilé tí ó.
So kò sí nǹkan tí olóṣèlú ò, ṣùgbọ́n ohun tó ń dùn mí lọ́kàn ni pé láti bí 65 years tí Nàìjíríà ti wà, òṣèlú wa àti ìṣe débi tí èrè ti ń bọ́ sọ́wọ́ àwọn mẹ̀kúnnù.
Mẹ̀kúnnù.
Eléyìí tí ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ budget, nígbà tí National Assembly tán take over ńgbà emergency rule tí
Nígbà tó parí.
Tí ọ̀gbẹ́ni tó ti ṣe sójà rí yẹn tó wá síbẹ̀, Bóyá Ibas.
Bẹ́ẹ̀ni, ikọ̀ tí Ibas.
Ó ṣe àgbékalẹ̀ ìṣúná fún ọdún kan. Àwọn National Assembly ló pass budget yẹn. Nígbà tí wọ́n pass budget yẹn, wọn àti sọ pé budget yẹn ti dópin. Ẹ wá rí i pé ẹni tó ń lù fún wọn kò get rhythm ẹ̀ dáadáa, kò get beat ẹ̀ dáadáa, nítorí àwọn ìgbésẹ̀ kan wà tó ń gbé ńbẹ̀ yẹn tí ò yẹ kán gbé. Ẹ wò ó, ńgbà tó ń lọ fún holiday, wọ́n ní ní December, wọ́n ní kí gómìnà wa gbé wá ṣe àgbékalẹ̀, ṣùgbọ́n ńgbà torí pé ẹ̀tanú yẹn, wọ́n lọ holiday, wọ́n ló di ìparí oṣù January kan tó dé. Ṣùgbọ́n kó tó di January yẹn, kó tó di pé ọjọ́ tán sọ pé wọ́n máa dé, wọ́n padà sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin pé nǹkan kan wà nílẹ̀ tán fẹ́ ṣíra sí, nítorí pé èèyàn kan wà lẹ́yìnkùlé tó ń tọ́ wọn sọ́nà ń tọ́ máa ṣe. Àwọn ò ní ìrònú ara wọn pé àwọn tí ó yàn wọ́n sípò, kí ni àǹfààní tí àwọn èèyàn Rivers fẹ́ jẹ? Nígbà tán dẹ̀ wá ṣe é sìn, wọ́n ní kò ṣe budget. A dẹ̀ rí lára àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó wà nígbà tán pass budget yẹn pé àwọn National Assembly ló pass budget yìí. Nǹkan tó dẹ̀ sì ń ṣe kò tí ì kọjá àyè nǹkan yẹn. Tá bá dẹ̀ pass budget, àwọn tó bá wà tó jẹ́ executive, wọ́n sì lè náwó bí oṣù mélòó kan kan tó Lẹ́yìn ìgbà tí budget yẹn bá ti tán, wọ́n sì lè náwó bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ náwó kọjá iye kan.
tó padà.
So nísìnyí a rí audit report tó sọ pé Wọ́n ti náwó kọjá.
wọ́n ti náwó kọjá.
Tá bá sọ pé wọ́n ti náwó kọjá, audit report ló máa prove, nítorí kì í ṣe iṣẹ́ House of Assembly láti mọ bá ṣe ń náwó yẹn. Ṣùgbọ́n wọ́n lè béèrè pé ó yá, báwo, nítorí a máa ń pe kinní kan ní oversight function.
Function, bẹ́ẹ̀ni.
Committee on Finance, budget implementation, òun ló máa wá pé budget iye tán, nǹkan tán ní kán ṣe báyìí, wọn ò mọ̀ ṣe o, owó ẹ̀dẹ̀ sí ń bẹ̀ mọ́ eléyìí o, wọ́n ṣe owó yẹn kò kájú kínní. Àwọn á ní report wọn, ìyẹn náà máa bá gómìnà sọ̀rọ̀. Kì í ṣe pé ìjà yìí náà máa ń fi ṣe ìjọba. A máa ń wo nǹkan ní in the interest of the masses ni. Eléyìí tó wá ṣe kíní jù bẹ́ẹ̀ ni pé, tó wá jẹ́ ìyàlẹ́nu bẹ́ẹ̀ ni pé ọ̀gbẹ́ni Wike ó sọ, ó ní agreement is agreement. Agreement is agreement yẹn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? A wá rí i pé ọkùnrin kan ṣe àwọn àlàyé kan pé agreement tá ń sọ yìí, ó wà so ó ridiculous, pé kò ṣeé gbọ́, pé ẹni tó kúrò lórí oyè, ó mú èèyàn kan síbẹ̀, ó wá ń sọ fún gómìnà yẹn pé aráalé ẹ̀ gan ò gbúdọ̀ wọ government house láì jẹ́ pé òun Wike mọ̀. Pé ẹ máa gbọ́ òun, nǹkan táwa gbọ́ ni allegedly. Wọ́n ní wọ́n sọ pé gómìnà ò lè award any contract láì jẹ́ pé òun mọ̀, pé gómìnà ò lè travel out of Rivers State láì jẹ́ pé ó gbàṣẹ lọ́wọ́ òun, pé tó bá fẹ́ wá sí Àbújá, òun gbúdọ̀ mọ̀ pé ó fẹ́ wá sí Àbújá, pé àlejò tó bá fẹ́ wá sí government house, òun gbúdọ̀ mọ̀ nípa ẹ̀.
Láì ṣe pé ó mọ̀ sí.
Ẹ wò ó, tó bá jẹ́ òótọ́, nítorí pé láti ìgbà tí kinní ẹ̀ ti wà níta, ó ti ń lọ sí bí oṣù kan, oṣù 2 báyìí. Láti gba emergency rule gan náà ti ń sọ pé kí ló wà nínú agreement ẹ sign?
Agreement.
Ẹ ṣàlàyé fún gbogbo àwọn mẹ̀kúnnù tó yàn yín síbẹ̀, àdéhùn wo ni?
Nǹkan tá àdéhùn ọ̀hún dá lé lórí.
Àdéhùn tó jẹ́ pé ó sọ gómìnà di ọmọ ọ̀dọ̀ mínísítà, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n láti gbà yẹn, ọ̀gbẹ́ni Wike gan, ẹ kúkú mọ̀ wá ẹ̀, kò tí ì sọ pé bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ṣáà ń sọ pé agreement na agreement. Tí ò bá jẹ́ agreement tó favour ẹ̀, tó jẹ́ pé ó fa gbogbo nǹkan sọ́dọ̀ ara ẹ̀, kò ní sọ pé agreement is agreement. Pé ó dẹ̀ wá ẹ nígbà kan ṣe agreement yẹn, wọn ò sí ní party kan náà, wọn ò sí ní party kan náà mọ́ báyìí. Nígbà yẹn wọ́n wà ní
Ojú kò náà wọ́n jọ wà nínú ẹgbẹ́ kan náà.
Ṣùgbọ́n bàbá wa Tinubu tó pè wọ́n gbà yẹn, tó bá wọn Tó bá wọn pàrọ̀, tó pàrọwà sí wọn
wọn làjà.
Sí wọn.
pé kó tó pé kán ṣàtúnṣe, kán lè gbọ́ra wọn yé, tó dẹ̀ wọnú agreement yẹn lọ. Gẹ́gẹ́ bí olóṣèlú, ó ti mọ ibi tígi yẹn máa wó sí.
pé àwọn méjèèjì ló máa lò, ṣùgbọ́n ìkan ejò tá a gé lórí òun ni ọ̀gbẹ́ni Wike. Nígbà tí Fubara ti lè ní ọgbọ́n tó wá sí APC lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ ọmọléègbìmọ̀ aṣòfin tó ń ti Wike lẹ́yìn, tọ́wọ́ náà ti kúrò ní ẹgbẹ́ tó wá wá sí APC. Nígbà tó ti wá sí APC yẹn, mo rò pé ọgbọ́n àgbà ẹnìkan pé ọ̀gbẹ́ni ó jẹ́ síra kó tọkọ́sọ wá sí APC, ẹni tí ó dẹ̀ wá nú agbami tó fẹ́ rí, tó bá rí nǹkan tó máa ó dẹ̀ dì í mú.
dì mú,
Ọlọ́run dẹ̀ ṣe, igi ńlá ló dì mú. Ó dẹ̀ wá di ẹni tó jẹ́ pé láàrin ìṣẹ́jú mélòó kan, ó di olórí gẹ́gẹ́ bí òfin pátì wọn pé òun ni olórí. Ṣùgbọ́n tí a bá sọ̀rọ̀ yìí délẹ̀délẹ̀ gẹ́gẹ́ bí olóṣèlú, ó dáa kí èèyàn kó má dàbí ẹni tó kọ́lé ẹ̀ tó wá sọná sí, tó wá di pé ó sọná sí, a ní kí ló dé, ó ní tenant kan ní ò sanwó lásìkò tóun fi Sọná sí, òun dẹ̀ ní kókó jáde, kókó jáde, òun yọ fèrèsé, òun yọ gbogbo ẹ̀, kò dẹ̀ fẹ́ jáde, òun á sọná sílé.
tóun fi sọná sílé.
Nígbà tó sọná sílé tán, wá wá sọ́dọ̀ ẹni tó bí pé ẹjọ́ òun fẹ́ lo yàrá kan nílé ẹ̀, ṣé ẹ gbà fún? So nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ni Ẹ̀ tó jó lé ara tiẹ̀, ilé onílé òṣòro fún láti jó.
Ẹni tó lè sọná sílé ara tiẹ̀.
Láti jó.
Ẹ Wike ó bà PDP jẹ́, inú APC ń dùn gbà yẹn. Nígbà tó wá yá ń sìn ẹrẹ̀ tó kó bá PDP, òun tún fẹ́ kó ẹrẹ̀ yẹn bá APC láìsí lára àwọn ọmọ ẹgbẹ́ ẹbẹ̀.
PDP,
Òun làwọn àgbààgbà ẹgbẹ́ yẹn ṣe dìde pé, "Ah, president, ẹ bá ń wá ojú rere Wike kọjá àyè kan o, á di pé ó máa fa wàhálà sí pátì o, ó lè fa wàhálà sí pátì." Nígbà tí Fubara ti wá di ọmọ APC yẹn, àánú Wike ṣe mí. Ó wá di pé kò rí ẹnu ọ̀rọ̀, kò ó kàn ń ṣe agídí tó ń ṣe yẹn ni. Nígbà tí president tó lóye òṣèlú bá máa ta lọ́fà ọfà òṣèlú, òun gan fúnra ẹ̀ wá rí i pé ní Rivers yẹn, nígbà tí àwọn aṣòfin yẹn tán ti lọ sí ẹgbẹ́ APC, Tán ti wà ńbẹ̀ yẹn, àwọn náà ti rò pé wọ́n lè ṣe nǹkan tó wù wọ́n, torí Wike jẹ́ ẹnìkan tí ó ń fẹ̀yìntì bàbá wa ní Àbújá, ìyẹn bàbá wa Tinubu.
APC.
Tinubu.
Wọ́n rò pé kò sí nǹkan tí kò ní ṣaláì lè ṣe, ṣùgbọ́n ti gbàgbé pé APC party tí ò dàbí PDP nípa Wọ́n ní olórí.
Kì í gbọ̀jẹ̀gẹ́.
Mo ti ṣàlàyé ń bí rí pé olórí ó dàbí ìgbálẹ̀ báyìí, ká mú òṣùṣù ọwọ̀, ká mú àwọn ìgbálẹ̀, ká kó Ká
Ká ṣà wọ́n jọ.
Ẹyẹ yọ ká ṣà wọ́n jọ.
ṣà wọ́n jọ. Ká wá fi rọ́bà band, rọ́bà tó dáa, Bóyá tube mọ́tò lẹ́gẹ́ tẹ́ wá fi dì í dáadáa, ìyẹn ni leader tó so wọ́n pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Leader tó bá ti bí okùn yẹn bá ṣe lágbára tó, Ìyẹn tó ń ṣẹlẹ̀ ní APC tó yàtọ̀ fún PDP nìyẹn.
lágbára sí.
Nígbà tó dẹ̀ fẹ́ gbèsè PDP dé APC, kò ṣeé ṣe mọ́.
Ẹ ṣeun ṣeun.
Nípa pé wọ́n fẹ́ yọ Fubara yìí, kò lè ṣeé ṣe. Ìdí tí ò lè fi ṣeé ṣe ní ẹgbẹ́ kan náà ni majority wọn wà ń sìn. Kò sí party tó máa dẹjú sílẹ̀ pé òun fẹ́ kan yọ gómìnà tó jẹ́ pé ọmọ party wọn. APC ò lè gbà. Wọ́n dẹ̀ ti gbọ́ ahọ́n national secretary party òun nìyẹn. Ẹ dẹ̀ rí i pé ní structure APC, ìgbà tí bàbá Àkàndé jẹ́ national leader, ẹ rí i pé wọ́n ń gbọ́rọ̀, àwọn ló ń sọ̀rọ̀. President báyìí ní national leader. President ò lè máa sọ kò nǹkan tó wà lọ́kàn president. Èmi gbà pé òun ni secretary sọ yẹn. President ní ìfẹ́ Party, ó mọ bọ́n ṣe ń bọ̀wọ̀ fún party.
Bashiru.
Ohun tí party bá sọ, president ò lè sọ nǹkan míì. Wọ́n á ní kí president mú lára party yẹn, kó mú ìkan ní àwọn méjì, bóyá Wike ni o, bóyá APC ló máa gbọ́rọ̀ sí lẹ́nu. Tí àwọn àgbààgbà APC bá ti sọ pé Wike ń da party rú, èmi tí mo ti mọ̀ tẹ́lẹ̀ wípé ẹ wò ó pé ọkùnrin yìí o, nǹkan tó máa kó bá APC pọ̀. Tá bá wo Rivers nísìnyí, àwọn àgbààgbà Rivers pátápátá ló ti bájà. Ṣé àwọn yẹn lè ní ìfẹ́ láti fẹ́ bá president ṣe? Ṣùgbọ́n Ọlọ́run wá yọ president, wá rí Wike, ó wá rí Fubara. Lẹ́yìn Wike, ó rí Fubara, ó wá tún lo ọgbọ́n àgbà. Ọlọ́run dẹ̀ wá bá ṣe, Fubara di olórí party.
APC.
Àwọn ènìyàn tó jẹ́ mẹ̀kúnnù tó ń dìbò, tó à jẹ́ kíbò wọn máa sọ̀rọ̀, àwọn náà wà lẹ́yìn Fubara. President ń sìn, ó mọ̀ pé Fubara pé òun ni gómìnà, òun ló dẹ̀ ní agbára àwọn èrò. Ẹ ṣe rí eléyìí tí wọ́n sọ pé àwọn chairman local government tí wọ́n ṣe yẹn, tí Wike kó wọn síbẹ̀, tó bá yá, president gan á fún Fubara ní ọpọlọ láti ṣe àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn gbogbo àwọn yẹn, nígbà tán bá rí i pé kò sí honey lọ́wọ́ Wike mọ́, Ẹ mọ̀, olóṣèlú òpin pẹ́ ṣe U-turn.
Àmì o.
Wọ́n á ṣe U-turn sí, wọ́n á dẹ̀ máa support gómìnà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, àlejò wa tí wọ́n ti jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo nígbà kan rí, ẹni ọ̀wọ̀ Akíndíòṣe Olúwaṣíjìbòmí, àwọn ni wọ́n ti ń bá wa ṣàlàyé lórí kókó ọ̀rọ̀ tí a pè ní yíyọ gómìnà àti igbákejì gómìnà ní ìpínlẹ̀ Rivers ní ìgbà kejì, gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers ti ń pè fún yíyọ wọn. Ǹjẹ́ ó tọ̀nà àbí kò tọ̀nà? Ẹ dákun, a fẹ́ ṣẹ́nu mọ́ díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ òun ni ìgbésẹ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers láti yọ gómìnà Fubara àti igbákejì rẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Ǹjẹ́ ó tọ̀nà àbí kò tọ̀nà? Eléyìí ni àlejò wa tí wọ́n ti ń bá wa ṣàlàyé nípa rẹ̀ látẹ̀kan. Ẹ kú àbọ̀ látẹ̀kan, ẹ sì kú àlàyé.
Ẹ ṣeun, ẹ kú ohùn látẹ̀kan, àlejò wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àlejò wa, tá bá ní ká wò dáadáa, máa rí wípé kò sí gómìnà náà tó máa bọ́ sórí àlééfà tí ò ní ní èròǹgbà tó dára àti eléyìí tó sunwọ̀n fún àwọn mẹ̀kúnnù, fún àwọn ará ìlú. Àmọ́ ní kété tí gómìnà Fubara tó dé orí àlééfà ní ìpínlẹ̀ Rivers, láti rí pé onírúurú àwọn nǹkan ó ṣe ló dàbí ẹni wípé sáà tiẹ̀ gan-an ní gbogbo onírúurú nǹkan, onírúurú àwọn ọ̀rọ̀ rúgúdù àti àwọn ìṣẹ̀lẹ̀ tó ń bani nínú jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Nígbà tó sì máa sọ̀rọ̀ láìpẹ́ yìí, ló wá ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ o, àti ìwọ ní ìjà àti gbogbo rògbòdìyàn eléyìí tí ó wà ńlẹ̀ yìí, ó ní gbogbo nǹkan wọ̀nyí ló fẹ́ fi dàbàrú òun, kóun má lè ṣe nǹkan rere tóun ní lọ́kàn, àwọn èròǹgbà rere tóun ní fún ìpínlẹ̀ Rivers, kóun má lè rí wọn gbé ṣe. Àlejò wa, mo fẹ́ kẹ́ bá wa wo ọ̀rọ̀ yìí dáadáa, nítorí fún nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn báyìí kò sọ̀rọ̀, àmọ́ nígbà tó máa fọhùn, ó ní níṣe ló fẹ́ fi dàbàrú òun. Bó o lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí, àti wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tóun náà ti gbìyànjú lọ́dún 2023 pé òun mú ọ̀rọ̀ yìí kúrò ńlẹ̀, pé òun yanjú àwọn aáwọ̀ yìí tí ó rí ṣe lọ́dún 2023, tó tún wá di ọdún yìí tí míì tún wá yọjú, tó tún ní kán yọ gómìnà Fubara, kó tún yọ kúrò ní ipò. Àlejò wa, ṣé ó ní ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lè gbé láti rí wípé òun paná ọ̀rọ̀ tó ń jà rìnrìn yìí, pé òun paná ẹ̀ pátápátá léléyìí tí àlàáfíà máa fi jọba?
Ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tó ṣe òótọ́, ó wà nínú ìwé òfin Nàìjíríà. Gómìnà ni gómìnà ń ṣe o. Tí ó bá ti di pé à ń ṣe àwọn nǹkan tí ò bá òfin mu, ní tó ń fa wàhálà nìyẹn. Látìgbà tí Fubara ti di gómìnà, tí Wike ti di mínísítà, tí Wike sọ pé ó fẹ́ gba structure lọ́wọ́ òun, tí ó bá jẹ́ pé àsìkò yẹn làwọn àgbààgbà, ní tèmi o, president sọ pé, "Ah, Wike, ibi báyìí mo fi ẹ́ sí, lọ máa ṣiṣẹ́ ẹ̀. Má dá Rivers rú o, ibẹ̀ lọ́rọ̀ ajé Nàìjíríà ti ń wá o."
Ibẹ̀ ló wà.
Gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí báyìí, ó ń mì Nàìjíríà díẹ̀díẹ̀. Ta ló ń mì Nàìjíríà? Nǹkan méjì ló ń mì Nàìjíríà: àìtẹ̀lé òfin, gómìnà is gómìnà o. Èkejì ni pé àwọn àgbààgbà tí òṣòótọ́ tá ń ṣe òṣèlú, wọ́n ń ṣe òṣèlú, wọ́n ń fi ọjọ́ iwájú Nàìjíríà ṣe òṣèlú, wọ́n fi ń ta
àgbààgbà èké.
Tó Èèyàn ṣe gómìnà, gómìnà ní agbára ẹ̀ gbogbo wà ní constitution Nàìjíríà. Èèyàn ṣe mínísítà, iṣẹ́ ẹ̀ wà lábújá, kò jòkó ń bẹ̀. Àwọn gbọ́ pé ó ń ṣe iṣẹ́, ó ń ṣọ̀nà, ó ń ṣe gbogbo ẹ̀. Ṣebí sójà ṣe mínísítà lábújá rí? Ṣebí El-Rufai ṣe mínísítà lábújá rí? Àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀, ṣebí wọ́n fi hàn wá bí màlúù ṣe rìn ní Trade center, ní International Trade Center lẹ́nu ọjọ́ 3.
l'Àbújá.
Mínísítà ò dúró l'Àbújá. Tí president bá ti sọ fún mínísítà ń gbà pé ibi tá a bá gbé igbá sí ló yẹ kí igbá jókòó, àti kúrò lórí ọ̀rọ̀ yìí. N tó wà ń bẹ̀ gangan tí a fi sọ pé àwọn èèyàn Fubara ń ṣiṣẹ́, ṣùgbọ́n ṣé mọ̀ pé oṣù 6 tán dá dúró yẹn, iṣẹ́ tí ẹlòmíì tún gbé wá síbẹ̀ Á tún yàtọ̀.
Ó tún yàtọ̀.
Àwọn tó fẹ́ tó jẹ́ pé wọ́n ti pipe bọ Rivers State Treasury, wọ́n mọ bá ṣe ṣe tán dẹ̀ tán ṣe nǹkan tán ṣe, wọ́n dẹ̀ ti lọ. President òun ní gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ o. Wike ń sọ, tẹ́ ẹ bá wò ó, wọ́n ń pe kinní kan ní subtle blackmail. Mi ò mọ bá ṣe lè bá a sọ ní Yorùbá, subtle blackmail. Tí wọ́n bá ti di pé kán tó ṣe lè ẹ, president mo ń support o, president mo ń support.
Ìbanilórí
Òun rú òfin, òun sọ pé president ló ń support. Òun undermine gómìnà, òun sọ pé president ló ń support. Òun sọ pé ìwọ ló máa sọ ẹni tó máa ṣe gómìnà ní party Wo ló ti fẹ́ sọ?
Ìpínlẹ̀ Rivers.
Ṣé bí party tiẹ̀ ló ti máa ṣe primaries tí wàá dẹ̀ gbé candidate? Ó wá ní òun ṣe hermaphrodite, abo àti akọ.
Àtakọ.
Ọ̀hún wà láyé níbì kan náà. Ó ní o ti ní rainbow. Rainbow wo? Rainbow Party wà Nàìjíríà ni? Ṣé bí wọ́n gbọ́dọ̀ register party kan kó tó di party yẹn gbé candidate.
Kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ṣe é.
Àwọn tó ń da òfin Nàìjíríà rú ni ò jẹ́ káwọn mẹ̀kúnnù kan rí àǹfààní tó pọ̀ tó pọ̀. Kì í ṣe pé Fubara ò ṣe dá, kò ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ṣe bó ń commission project, ó ń ṣe gbogbo ẹ̀.
Gbìyànjú.
Àwọn iṣẹ́ tó ń dẹ̀ ṣe sílẹ̀, Fubara ní òun mọ gbogbo ibi tí wọ́n bury skeleton sí, ṣùgbọ́n òun ò fẹ́ sọ̀rọ̀. Àìsọ̀rọ̀ ẹ̀yìn gan, ó wá tún sọ pé ó ní òun ò lẹ́ni tó ń gbójúlé ju Ọlọ́run. Mi ò ń ṣọmọ party APC, ṣùgbọ́n ó ti di APC. Tí APC bá wá lajúlẹ̀ tán yọ gómìnà, àwọn ló mọ̀. Tí wọ́n bá dẹ̀ lajúlẹ̀ tán yọ gómìnà, 2027 ò kù jìnnà mọ́ o.
Kò jìnnà mọ́.
2026 láti máa mọ 2027 àti wà ní 2026 yẹn báyìí. Tabaróṣù 3 sínsìn, ẹ máa gbọ́ pé wọ́n ń ṣe primaries, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ṣé Wike á wá pé PDP àti APC papọ̀ pé wọ́n wá ṣe primaries nílé òun? So gómìnà ló ní agbára láti pe commissioner of police. A mọ̀ pé wọ́n ń ṣe agbára yẹn lò fún mínísítà o. Ṣùgbọ́n nísìnyí, ó dàbí ẹni pé bàbá wo Nàìjíríà gbogbo, ẹ sọ fún mi state tí peace wà. Kò sí. Nípa láyọ̀ gómìnà yìí, kò ní í ṣeé ṣe ní Rivers. Ìdí kejì, mo ti sọ pé APC ò ní gbà. Ìdí kejì ni pé, ṣe rí ńgbà tó ń bá ṣe tán, tó ń sọ pé wọ́n rí ìdí tó ń tán set up panel, ta ló máa set up panel? CJ, Chief Justice of the state ni òun ló máa set up. Ta ló fi sípò? Fubara ló fi sípò. Ẹni tó bá dẹ̀ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè, tó nífẹ̀ẹ́ Rivers, á mọ̀ pé nǹkan tó ń ṣe yìí, tó ń bá lọ sọ pé wọ́n yọ Fubara, àwọn mẹ̀kúnnù ò ní gbà, á di wàhálà, nítorí pé kì í ṣe lórí òótọ́. L'Ondo State nígbà kan, ṣe bí ńgbà tí gómìnà ṣe deputy, wọ́n fẹ́ yọ ńgbà yẹn, ńgbà tí Akérédolú tó wọ́n fẹ́ yọ, ṣùgbọ́n adájọ́ àgbà ìpínlẹ̀ yìí tó yẹ kó set up panel, ó sọ pé òun ò rí, òun ò lè dá Ondo State rú, pé nǹkan tó ń sọ yìí, òun ò rí pé mi ò gbọ́ lẹ́nu wọn o, ṣùgbọ́n mo mọ̀ pé wọ́n set up panel. Tó bá set up panel ńgbà yẹn, wọ́n á gbé òfin yẹn lọ, wọ́n á gbé àwọn ẹ̀sùn yẹn lọ síwájú panel. Panel á tó bá jẹ́ panel èké, kó tó pé 30 ìṣẹ́jú gan, wọ́n ti lè kọ report. Report yẹn ti lè wà gan kán tó set up panel.
Kán tó Set up.
Wàá kàn kó àwọn èèyàn tiẹ̀ síbẹ̀, wàá dẹ̀ wàá ní yes, lóòótọ́ ni gómìnà ṣe ẹ̀ṣẹ̀ yìí. Tí wọ́n bá dẹ̀ ti dún gbọ́n, ó dún gbọ́n náà nìyẹn. Ṣùgbọ́n ní eléyìí, APC ò lè gbà Kán yọ gómìnà, nítorí àǹfààní kí ló wá jẹ́ tí gómìnà Fubara wá jẹ́ ẹni tó ń kà mọ́ àwọn gómìnà tí APC wá ní? Ṣé mọ̀ pé wọ́n ti fẹ́ẹ̀ ní gbogbo ẹ̀ tán?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nǹkan tá à ń béèrè ni pé, ìjẹ́ ẹ ti ní gbogbo àwọn èèyàn tán? Ká ní àwọn èèyàn tán ni pé mo sọ bí nígbà kan, mo ní tán bá sọ pé wọ́n ta ráìsì ní iye tó double iye tó ń tà ń gba Jonathan, ìgbà yẹn màá ṣe sàdánkátà fún ìjọba yìí. Nígbà yẹn, 8,000 náà ń ta bag of rice. Tán bá sọ pé wọ́n ń tà ní 30,000 báyìí, màá tún ṣe báyìí fún wọn. And iṣẹ́ tó bá ṣe fún àwọn mẹ̀kúnnù ló máa jẹ́ kí ọkàn mẹ̀kúnnù tó ń dìbò. Àwa tá à ń ṣòṣèlú yàtọ̀ fún àwọn tó ń dìbò.
Dìbò.
Àwa la influence àwọn tó ń dìbò, a máa fún wọn lówó, ẹ lọ dìbò sí báyìí. Ṣùgbọ́n àwọn ará ìlú yẹn, ọjọ́ tán bá máa yarí fún àwa olóṣèlú, wàá gbé owó ẹ wá, wàá ṣàfù ẹ̀, wọ́n á gbà á, èmi á fi sórí wardrobe ẹ̀ pé òun ò ní dìbò farákùnrin. Tó bá dẹ̀ sọ pé o ò dìbò fóun, owó òun dà, wàá dẹ̀ mówó à ń fún ẹ.
Wọ́n fún
Àwọn aráàlú ń bọ̀ lára yẹn o.
Ojú àwa towó.
Ìgbà kan ń bọ̀ tán à ní gba owó, tán à ní fi owó dìbò.
Ojú àtowó.
Ojú àti owó ń gbà yẹn. Ọjọ́ yẹn ni òṣèlú á bẹ̀rẹ̀ sí bá ọ̀nà tó tọ́ lọ ní Nàìjíríà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn fi tó wa létí pé àwọn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ni wọ́n ti tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Faransé láti lọ rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà gómìnà Fubara, ìròyìn fi tó wa létí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé láìpẹ́ yìí láti orílẹ̀-èdè Faransé ni, tí wọ́n wọ bàálù tí wọ́n lọ rí ààrẹ. A gbàgbọ́ pé lórí ọ̀rọ̀ náà ni yóò já mọ́. Bákan náà ni a sì tún gbọ́ pé àwọn tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní ìpínlẹ̀ Rivers, wọ́n sọ pé kò sí tí yóò dí àwọn lọ́wọ́ kọ́ o láti lè gbé ìgbésẹ̀ yíyọ gómìnà Fubara àti igbákejì rẹ̀ kúrò nípò. Wọ́n ní àwọn tí wọ́n ń gbìyànjú láti lọ sílé ẹjọ́ láti dá àwọn lọ́wọ́ kọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n sọ pé kò ní lè ṣeé ṣe torí nínú àlàkalẹ̀ ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ilé ẹjọ́ kankan tó lè fi ààyè gba ẹnikẹ́ni láti dá àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin lọ́wọ́ kọ́ láti gbé ìgbésẹ̀ lórí iṣẹ́ tí òfin gbé lé wọn lọ́wọ́ láti ṣe. Àlejò wa, nítorí ìdí èyí, ṣé ẹ lérò wípé ìbálàjà láàárín Wike àti Fubara tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò bá fọwọ́ sí lọ́tẹ̀ yìí, ṣé ẹ lérò wípé yóò pé Wike àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers?
Èmi ìbá sọ pé ṣé á pé àwọn ará Rivers, gẹ́gẹ́ bí ìbéèrè yìí kí n dáhùn, ó lè pé wọn.
Ẹ ṣáà wò ó.
Ó lè pé àwọn méjèèjì. Òótọ́ ló yẹ kán president sọ fún wọn bó ṣe gbé president. A lè sọ pé president ń ṣe òótọ́, ó ń ṣe òótọ́. Kò tẹnu mi jáde o pé president ń ṣe òótọ́. Bàbá ẹ̀ ń ṣe òótọ́ o. Òótọ́ náà tí àwa ń ṣe on behalf of Your Excellency ni pé, Fubara, tó o bá mọ̀ pé o sì níṣẹ́ ṣe, jòkó sí Àbújá, kó fi Rivers sílẹ̀.
Wike. Wike.
Wike.
Wike.
Tó bá mọ̀ pé o sì ní iṣẹ́ ṣe lábẹ́ ìjọba APC, ohun tí secretary sọ yẹn, lọ ṣe, o lè lọ resign.
lábẹ́ ìṣèjọba yìí o.
Tó bá dẹ̀ tí níṣẹ́ ṣe, kó lọ sí Àbújá.
Kó bójútó iṣẹ́ rẹ̀.
Kó bójú tó ṣe.
Ṣùgbọ́n kókó sọ fún secretary, national secretary of APC, pé kò lẹ́nu ọ̀rọ̀ ní Rivers. Ṣé kò sí APC ní Rivers ni?
Ó wà ń bẹ̀.
Ó lè má kó, mi ò rò pé á pé Wike. Ṣùgbọ́n tí president bá fẹ́ ṣe, ó lọ́gbọ́n tó lè fi ṣe. Wike, lọ́ọ́ máa ṣiṣẹ́ l'Àbújá. Ṣé bí TomTom àti chocolate tán kó fún ó pọ̀ l'Àbújá. So kó sì máa pọ̀ yẹn l'Àbújá tí gbogbo àwọn tó ń pariwo tẹ̀lé lẹ́yìn àti assembly. Àwa náà ṣe assembly ní, àmọ́ bí wọ́n ṣe ń fowó dàárín wa rú. Tí a bá ti gbọ́ pé àwọn kan wà níbì kan, wọ́n dẹ̀ darí sí party míì, Ṣé ó wá ordinary ni?
Apá bòmíì.
Ṣé báwa bíi 21 la wà ní Ondo State House of Assembly as PDP? Ìgbà tá a máa kúrò ńbẹ̀, 5.5 ló kù, torí ẹni tí ìbàjẹ́ ìkẹfà, bóyá àmọ́ ibi tó
Àwọn ẹsẹ̀ kan ẹsẹ̀ kan ìta ni.
Ẹ mọ ibi tó wà.
So ó ti di hermaphrodite politician.
Now, tí Wike bá fẹ́ survive nǹkan tó wà nílẹ̀, ó mà máa le o, torí ó ti sọ̀rọ̀ identity ò ní party. Ó lóun ti form Rainbow Party. Rainbow Coalition lè wà bẹ́ẹ̀, kì í ṣe òun ló máa ṣe yẹn, àwọn àgbààgbà party yẹn ló máa ṣe.
Ló máa ṣe.
Iṣẹ́ tó ṣe fún PDP tó jẹ́ in favour of APC, táwọn APC bá ti gbà á mọ́ra pé kó tún wá wọ àárín wọn, kó ṣe kó lẹ́lẹ́ wọ àárín wọn. Mo mọ àwọn tó wà l'APC, àwọn àgbà ọ̀jẹ̀lú ni wọ́n. Wọ́n ti rí ibi tí kinní yìí ń lọ láti bẹ̀rẹ̀. Wọ́n kàn ń lùlù fún ni kó máa jó lọ. Ẹ Fubara, ó sá sí abẹ́ ìbòjì tó ti máa rí àǹfààní tó pọ̀. Nígbà tán ṣe tán sọ pé kò gbúdọ̀ ṣe lẹ́ẹ̀kejì, ṣe bí PDP náà ti ṣe òru náà ti ṣe agreement yẹn.
Bẹ́ẹ̀ni.
Báyìí ó ti kúrò ní PDP, ó ti wà ní
Ó ti wà ní
APC.
Ó sọ á pé á pé Fubara kò sí, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀.
Kò sí irú agreement bẹ́ẹ̀ mọ́.
Á pé Fubara ẹni tẹ́ bá dẹ̀ ti rí èèyàn kan tó wà tó jẹ́ pé ó máa ń dún bíi bàtà
Pọnlápọnlá.
Tó ń dún panlápanlá.
Tó lè pọ̀ jù.
Ṣé rí, mo like bàbá Yar'Adua ńgbà tó ń wà láyé, even Shehu Shagari, kán tó sọ̀rọ̀, ká ẹ tó gbọ́rọ̀ lẹ́nu wọn, wọ́n á ti gbọ́ gbogbo ọ̀rọ̀. Ẹni tó bá jẹ́ adarí gidi, olórí gidi, tí ẹ rí bàbá Tinubu kó kàn déédéé máa sọ̀rọ̀ ni, kó tó sọ pé èmi ló kàn, ẹ mọ ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ kó tó sọ pé èmi ló kàn ni, ó kàn dẹ̀ summarize gbogbo activity.
Tó ti wà ńlẹ̀. Pé òun ló kàn.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, máa di president. Ẹ wo Wike, ẹ wo bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti tún lè wà kó pe conference, a tún máa bú ọ̀tún, a máa bú òsì, débi pé mo ní ó ṣe subtle blackmail fún bàbá pé àwa la mọ bá a ṣe ṣe tó fi níbò ní Rivers. Tó bá yẹ pé àwọn èèyàn, kí ni, kí ló fi hàn pé táwọn èèyàn bá tó bá tó àwọn èèyàn sílẹ̀ ọ̀ tí ìbò gidi tó bá ṣẹlẹ̀ ní Rivers, ta ló sọ pé bàbá Tinubu ò tí ì ní di president? Báyìí ó sì lè di president, torí gbogbo ìbò tán sọ pé Wike fún bàbá Tinubu tó fi wọlé yẹn ò ju 50,000 votes.
Ní ìyàtọ̀ ẹ̀.
Níyàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ dẹ̀ lọ ń bẹ̀. Ohun tó fi ń gunpá yẹn ni pé àwọn ṣe àṣemọ́ṣe kan tí ò yẹ kó ṣe. Bá rí result yẹn tó jẹ́ pé gbogbo ẹ̀ wọ́n tún kọ nine di nine, one di 190, ó ṣe oríṣiríṣi tá a rí lórí kínní. Ṣé bá rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ gbogbo. Ṣùgbọ́n bí Nàìjíríà bọ́lá ń ṣe sọ pé peace máa wà ní Nàìjíríà, àwa náà máa gbàdúrà pé ẹni tó máa kó wàhálà bá Nàìjíríà, tá a máa tún sọ pé àwọn kan tí ò register party wọ́n tún wọnú ìjọba, Ọlọ́run ní jẹ́ ká rí o.
Àmín.
Ṣé mọ̀ pé àwọn registered parties wà, àwọn kan dẹ̀ wà, ìkan wà tí ò register.
Tán forúkọ sílẹ̀.
Tán bá dẹ̀ ti sọ pé ẹ ǹlẹ́, ẹ máa lọ léyìí, ṣé mọ̀ pé gbogbo àtàbújá àti gbogbo à ń bọ̀ lé ìgbà yẹn, à tún ní máa sunkún pé ìgbà kan ó dẹ̀ wá lọ́rùn, nítorí tiwọn yẹn straight forward ni. Tán bá ti ṣe òfin, wọ́n á ṣe òfin wọn. Ṣùgbọ́n àfẹ́ yẹn, á fẹ́ ká máa bára wa sọ̀rọ̀. House of Assembly Rivers sì lè bá Fubara sọ̀rọ̀, kán dẹ̀ di kan náà, kán di pálípálí. Ṣé bí nǹkan tó ń sọ 600 billion tó ń sọ, tó bá fi ti House of Assembly, tó bá fi ti House of Assembly sí, tó mọ̀ pé tí wọ́n wà ń bẹ̀, ṣé constituency project wọn, everything tó jẹ́ pé wọ́n ti ó wà ń bẹ̀, tí ò bá dẹ̀ sí ń bẹ̀, contingency provision wà ń bẹ̀ tó lè fi ṣe owó yìí. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ bá gómìnà sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ bá gómìnà sọ̀rọ̀. A rí nǹkan tí àwa tá a sí ní APC báyìí tó jẹ́ pé a sì ń sọ ní Ondo State, àwọn ẹ̀tọ́ wa kan wà lọ́wọ́ ìjọba yìí tó jẹ́ pé ọgbọgbọ́n la tẹ̀ fi ń bá sọ. Ṣe báwọn tó wà l'Assembly, ṣe bí gbogbo wọn APC ni? Àwọn ọ̀rẹ́ wa dẹ̀ ní àjìjọ wà ní PDP, àwọn kan wà dájìjọ wà ní PDP. Ṣùgbọ́n tá a bá ti mọ àìmọ̀rọ̀ gbé kalẹ̀, ó máa ń fa wàhálà. Ṣùgbọ́n tí èèyàn bá dẹ̀ ti lágídí tó rò pé kò, tẹ́ bá ti rán àwọn tó lágídí, wọ́n á ṣe dé level kan tá a sọ pé wọ́n ti mọ̀, wọ́n ti ju tọlọ́hun sọ pé kò sọ́lọ́hun. Kéèyàn máa sọ pé láì jẹ́ pé òun fẹnu sí pé èèyàn kan ò lè di gómìnà. Ta ló sùn tó jí láì jẹ́ pé Ọlọ́run ní kó jí?
Kò sí, kò sí.
Ọlọ́run ló ní finance lọ́rọ̀ ayé wa, lọ́rọ̀ Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni.
Halẹ̀ halẹ̀ ò lè halẹ̀ mọ́ wa. Gbogbo ohun tó ń ṣe ní Rivers yẹn, à ń gbàdúrà fún Rivers pé kí Ọlọ́run jẹ́ kí àlàáfíà kó jọba níbẹ̀.
Epo Nàìjíríà yẹn, ibẹ̀ ọrọ̀ ajé Nàìjíríà, ibi tán ti ń rí owó tán fi ń ṣàṣemáṣe, táwọn ebi máa pa àwọn kan, àwọn kan á máa sùn lábẹ́ gọ́tà, wọn àrílé, wọn á wọlé onílé, wọn á wọlé onílé l'Àbújá, wọn á pín ilẹ̀, wọn á pín, wọn á tún fún àwọn kan ní ilẹ̀. Àṣírí gbogbo ẹ̀ tú. Èèyàn kan ti ṣe, Ugochinyere, ó ti sọ, ó ní àwọn kan tó ń tẹ̀lé mínísítà lẹ́yìn, ó ní gbogbo wọn ló ní list wọn pé ṣe ni wọ́n gba ilẹ̀, kì í ṣe pé inú wọn pé ẹ̀dùn ọkàn wọn náà fi ń tẹ̀lé mínísítà, pé ó di pé kán ba lè rí nǹkan tán máa rí ńbẹ̀ náà ṣe ń tẹ̀lé. Ṣùgbọ́n tí mínísítà bá wá kúrò nípò yẹn, ẹ wá rí òótọ́ ọbẹ̀. À ń gbàdúrà fún Fubara àti àwọn tó wà ní Rivers State pé kí Ọlọ́run lè jẹ́ kí ìbò wọn kó sọ̀rọ̀, torí tí ìbò bá sọ̀rọ̀, àní mọ tó ń ṣẹlẹ̀ ní Rivers pé àwọn ènìyàn ní ìfẹ́ bóyá bàbá wa Tinubu tàbí ìfẹ́ ibì míì. Kọ́lọ́run ṣáà fún wa ṣe. Mo sọ Chief CJ yẹn l'Ondo State, ṣe mọ̀ pé kò gbà kán set up panel ní Rivers? Mi rò pé wọ́n máa gbà. Tí president bá fẹ́ ṣe pẹ̀lú gbogbo bá ṣe ń ṣe nǹkan wọn, bá ṣe ń ṣe nǹkan wọn, ẹni yẹn tí ò bá fẹ́ ṣe gan, wọ́n lè yọ wọn, á gbé CJ míì síbẹ̀, tó dẹ̀ jẹ́ pé CJ yẹn á jẹ́ ahọ́n Fubara. Kì í ṣe pé àwa sọ pé nǹkan tó tọ́ nìyẹn, ṣùgbọ́n bí Nigerian system ṣe wà, wọ́n ní Nigeria happen to somebody.
bọ́n ṣe ń ṣòṣèlú, Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Èèyàn wa nílé ètò ọ̀rọ̀ òṣèlú ní ìpínlẹ̀ Rivers, àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers, wọ́n ti ń gbé ìgbésẹ̀ pé wọ́n yọ gómìnà Fubara. Ilé ìgbésẹ̀ yìí òní yóò jẹ́ ẹlẹ́ẹ̀kejì pé wọ́n yọ ọ́, ṣùgbọ́n a ò mọ ọ̀nà tí ọ̀rọ̀ náà yóò bá jáde àti ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò gbé ọ̀rọ̀ náà gbà láti ṣe ìbálàjà láàrin gbogbo àwọn olóṣèlú tí ọ̀rọ̀ náà ti wáyé láàrin wọn. Ṣùgbọ́n àlàáfíà ni àwa ń gbà ládùúrà pé yóò jọba ní ìpínlẹ̀ Rivers, àti pé bí gbogbo nǹkan yóò bá ti lọ, a máa fi gbogbo rẹ̀ tó yín létí ní ilé-iṣẹ́ wa níbí. Ẹ ṣeun àlejò wa fún àkókò tí ẹ ti bá wa lọ.
Ẹ ṣé gan. Tí president bá máa di president, tọ́lọ́run bá sọ bẹ́ẹ̀, á di president. Ẹgbẹ̀rún Wike ò lè sọ de, Ọlọ́run nìkan ló lè sọ di president.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Olúwaṣíjìbòmí ọmọ Akíndí yóò ṣe.
Olúwaṣíjìbòmí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Olúwaṣeun àṣà.
Ó bíbọ́.
Ẹ bá mi dágbére fún àwọn ará ilé.
Ẹ ṣeun ṣeun, bẹ́ẹ̀ ni oníyan ṣeun, ọlọ́bẹ̀ ṣeun. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àtẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire tòní. Mo nígbàgbọ́ wípé ẹ ti gbọ́rọ̀ ọgbọ́n látẹnu àlejò wa. Ó dá ẹ̀yin ará ilé, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, a ò ní rí jù báyìí lọ lórí ètò tòní o. Àní eléyìí tó máa fi di ọ̀la, orúkọ mi ò yí padà. Èmi ni Olúwaṣeun ọmọ Azan tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun. Ẹ ṣeun gan ni o. Ó dìgbà.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ fún gbogbo àwọn ènìyàn wa nílé, ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTime, àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun. Bákan náà ni ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti Free to Air decoder, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé ẹ ṣeun ṣeun. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń wò wá lórí ẹ̀rọ ayélujára, lórí ẹ̀rọ ìléwọ́ wọn tí wọ́n ń wò wá lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. Àdúpẹ́ àdúpẹ́ pẹ́ òkun. Àjọṣe wa kò ní bàjẹ́. À ń fi àkókò ìpè gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá àti àwọn ilé ìtajà, àwọn ilé ìwé, àwọn ilé ìjọsìn láti gbé àwọn iṣẹ́ wọn àti ọjà wọn wá sí iléeṣẹ́ Kaftan Television láti bá wọn polówó rẹ̀. Ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. A sì gbàgbọ́ pé tí ẹ bá ti pè wá lórí ọ̀kan lára àwọn nọ́mbà tó wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín, tí a bá ti sọ àsọyépọ̀, bẹ́ẹ̀ ni gbọ́ngbọ́n kan sí, Ọlọ́run yóò sì mú kí ajé kó bu ìgbàjẹ́. Bẹ́ẹ̀ ni ẹ pè wá, ẹ̀yin tí ẹ dán wa wò kẹ́rì pé rere lolúwa. Tó a ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Ìpè ìpéjú tó náà ní àlàáfíà. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ìpèsè, ìpamọ́ lórí olúkúlùkù wa nínú ọdún yìí yóò máa pọ̀ sí ju ti àtẹ̀yìnwá lọ, kò sì ní ká kúrò lórí ẹbí wa bákan náà. Ẹ ṣeun ṣeun, ó dìgbà kan náà.
Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.